Nìkẹ́nìkan fẹ́ máa pe àpèmọ́ra burúkú mọ́ Ìsìláàmù lára, kárí jẹ́ tiẹ̀ immediately, immediately. Immediately nítorí ọjẹ́, nothing concern me about you, about ni àbí about. Gbogbo èyí èèyàn, ẹjọ́ torí tọ́lọ́hún, ẹ jẹ́ kú onídìí àbòsí, ẹ jẹ́ á lo ìfẹ́, ẹ jẹ́ á lo ìṣọ̀kan. Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ sì ọba pawápọ̀, àwọn nǹkan mìíràn pawápọ̀ o. Bẹ́ẹ̀ sì ọba pawápọ̀, àwọn nǹkan mìíràn pawápọ̀. Ẹ má jẹ́ àmúra wa lọ́tàá, ẹ má jẹ́ àgbẹ́kòtò ogún fúnra wa. Ẹni tó lọ fẹ́ pèsè ní Islam, tó o bá ti mú lọ́tà, bó ló ti fẹ́ gbọ́ tiẹ̀ yé? Ẹni tó lọ fẹ́ bá sọ̀rọ̀ ayé ẹ̀, tó o bá ti mú lọ́tà, bó ló ti farabalẹ̀ fún ọ?
Àìgbà tó náà fún mẹ́bẹ̀ẹ́ nìyí.
Báwo ni? Lọ́pàá omi yẹn, omi yẹn ti kú díẹ̀ yín sì tán. Olúṣọlá Yusuf, èmi ọ̀sàsìmú ìdílé ilẹ̀ ń sàṣírà yín o. Àfọ aláṣìírí ni wá lóòótọ́. Èmi ọ̀sàsí o. Mo tún wá ń rọ̀ yín lẹ́ẹ̀kan sí i. Mo tún ń rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń pọn Muyideen ìtàbà nígbà ẹ méjì àfi lọ ọmọlàkejì. Muyideen ló ti yọ ọwọ́ tó yọ yìí. Ẹ wo iye ìṣẹ́jú tó fi bá ta lọ sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ bú. Ẹ wo ọ̀ràn ẹ̀ràn tí tó ń wí lọ́nláì. Bẹ́ẹ̀ bá jókòó tẹ́ ẹ rí i pé, tẹ́ ẹ rò yí pé báwọn kan bá tiẹ̀ fẹ́ máa bá Àgbàlá Gabriel ló kọjá, arákùnrin yìí òótọ́ ló jẹ́ Kìrìsìtẹ́nì. Muyideen tẹ́ pè lọ́mọ ìyá yín, age of 40 years, tó lóun ọ̀sẹ̀sẹ̀ kankan rí, sọ ọmọ ìyá yín nù, ọmọ ìyá wo lọmọ ìyá wèrè? Ẹnìkan wá kọ́lé fún ọjọ́ tí wọ́n jọ pàdé, mọ́ sọ fún yìí, Àgbàlá Gabriel òpolo Jésù fún kò ní ọwọ́ gba Jésù sínú ayé ẹ, kò ní ọmọ bọ̀ ṣọ́ọ̀ṣì. Ó rí bó ṣe rí lọ́lẹ́bí àti ṣàánú ẹ̀. Ó rí bó ṣe rí lọ́lẹ́bí àti ṣàánú ẹ̀. Èèyàn wá kọ́lé fún yàn, odidi ilé tí gbogbo èpè rẹ̀ pé, ó fẹ́yàwó fún aya rẹ̀, wọ́n sí ṣọ́ọ̀bù fún. Wọ́n sí ṣọ́ọ̀bù fún, wọ́n ra ọjà bẹ́ẹ̀, ó wá padà lóhùn òtún ní fírídọ́ọ̀mù lọ́dún tóun. Oore wo lẹ́yìn rò pé ẹ lè ṣe tẹ́ ẹ̀ ní jẹ̀bi wọ̀bẹ̀? Oore wo? Oore wo? Gbogbo ń tà wáyé wá ṣe ẹni Ọlọ́run lu Àgbàlá Gabriel fún Muyideen láti rí ṣe, tí ọ̀dẹ̀ rí kankan ṣe kó tó pàdé arákùnrin yìí. Ẹ jẹ́ bàbá mi dọ̀kú tábẹ̀ yìí TikTok. Máa padà gbé èèyàn méjì ọ̀ mẹ́ta wọlé TikTok. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dá sọ̀rọ̀ yìí. Ọwọ́ akọ́lé fún ẹ tó fìgbà kan ní kò sí àkáǹtì fún o, àkáǹtì ara ẹ̀ ní gbowó sí o. Ta lọ́mọ Muyideen? Ṣe bá Àgbàlá Gabriel láyé mọ̀? Ẹ̀yin tẹ́ ẹ sí àkáǹtì fún ẹ ti ńlá láti wà l'Amẹ́ríkà.
Ẹni ọ̀là káàtì wà Nàìjíríà. Ẹni yìí ọkọ lé fún, ó kó kọ́kọ́rọ́ lé lọ with document, ó fẹ́yàwó fún, ọba síyàwó láìláìlẹ́lá, ó sì ṣọ́ọ̀bù fún, ọ̀rọ̀ ajá bẹ́ẹ̀. Ọmọ ìyá yín tó sọnù nígbà tí rárẹ̀ kiri abẹ́ bíríìjì wóró òòlù, ẹ rí ẹ mọ̀nà bí ọwà gbàdá. Àbá mi Asimi Yusuf, òótọ́ lẹ sọ, òótọ́ lẹ sọ, wàláyé try. Àmọ́ tó bá yẹ kéèyàn kílà kéèyàn kílà rẹ̀. Nígbà tí ìyá kan bóde tí ń pariwo mi, tí ń bà mí lóko jẹ́, sẹ́ni ẹ̀rí sọ onítọ̀hún débi kẹ́ bá ń bá fún lẹ́sì pé má bà àfa yìí lóko jẹ́. Mr. Asimi Yusuf, nígbà tí Olúṣọlá bọ́ online tí ń sọ pé mi ni mo ṣàṣìmú ìdí láì kú ònú ilé mi sà, ẹ̀yin ò rí sọ yẹn sà, débi kẹ́ ẹ sọ fún pé ẹ má bà àfa yìí ló kọjá. Yẹ sà, ọ̀rọ̀ mọ́ understand ọ̀rọ̀ yìí o. Nígbà tí wọ́n ń fọ́ parí mi, nígbà tí mo gbà wọn lámọ̀ràn gẹ́gẹ́ bí tí Islam kọ́ wa pẹ̀tíjà bá dé láàrin àwọn méjì, káwábò láti ṣàtúnṣe. Bóyá yìí ò mọ̀gbà náà, bóyá ẹ rí ẹ̀ka kún. Yorùbá dẹ̀ ní ẹ̀tọ́ bá máa ti wáyé olùnàgún ní ọmọ àti lọ rẹ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ yìí ni àárín rẹ̀ náà mi lè dákẹ́ fún un. Kọ́dà àjọ wòde sinimá ni díẹ̀ dìde ló pín sinimá sọ ti yé sà. Á rí i pé láti bí ọlọ́sẹ̀ mélòó kan, oṣù mélòó kan, àṣọ kankan pa ẹ̀. Àìgbọ́dì yọ náà padà jẹ́ wárẹ̀ tí Muyideen títa ló ló ń pè é, inú èèyàn máa dùn náà. Sẹ́ẹ̀mọ̀ pàṣeyọrí kan ló jẹ́ fún wa ni? Àṣeyọrí kan ní, àṣeyọrí kan ní. Bàbá mi, ẹnu pé Muyideen ni ọ̀sọ́ pé wọ́n mímí kí n ètò padà wí ní pé òun máa wí bẹ́ẹ̀ fún ta lọ́lọ́ni. Ṣé bí Islam ṣe kọ́ wa nìyẹn ni? Kọ́dà Kìrìsìtẹ́nì kọ́ wa bẹ́ẹ̀, ìṣẹ̀ṣe ọ̀kọ́ wa bẹ́ẹ̀. Torí náà, Muyideen lọ́wọ́ adé tí wọ́n sọ wípé kọ́mọ tí ń ṣe ọpọlọ rẹ̀ ò pé ẹjẹ́ tiẹ̀ ló gọ́gù sófìtì ni bó ẹ ṣe máa fi gọ́dù ìlú yìí nǹkan. Mr. Ìsọlá, gọ́wì náà máa dà díẹ̀. Ẹ jọ ṣe mo fáìn. Mrs. Olúfúnmíkẹ́ Alájà agbọ́mọbí wọn, àwọn ti TikTok ní àbúrò ní sẹ́yìn. Làwọn TK Deli Kabi Abdulrahman Abawa Masud Mr. Bello, God bless anybody. Ẹ jọ ṣé mo fáìn? Ìyá mi fa kẹ́mi wọ́n ní mo fáìn. Ní mọ̀ pé kíní máa ń fi tèyẹ báyìí o. Abájọ tí yóò nírun gbẹ. Ẹ jọ sófìtì mi. Ọlọ́run yàásí. Wọ́n ṣe é ṣe ájù wọn lọ́nà o. Wọ́n ṣe é ṣe ájù wọn lọ́nà. Nígbà táwọn ṣàbòsí o, ẹ ò kúkú lè bá wa o. Wọ́n ṣe é ṣe ájù wọn lọ́nà. Ẹ jọ àdìsẹ́ mo fọ́ ìṣẹ́ Ẹ̀yin ti TikTok, mo retí comment. Ah, ajé ọ̀dà fi ká sọ pé èmi kọ́ ọmọ ìlú gọ́ọ̀bù lẹ́kọ̀ọ̀kan o, torí wọ́n kó mi jẹ́ o. Ah, Ọlọ́run aláìláìláìlá, tí wọ́n wá wé láwà ní ma báyìí, màá tún wá fáì jù báyìí lọ. Tí n báyìí lọ wé láwà ní ma báyìí pẹ́rẹ́, ah, màá ti wọjú jù. Mrs. Fagbemi, wọ́n ní 100, wọ́n tún fún mi 100, mo gbà tán pátápátá 100. Bákan náà, ẹ̀yin olóríire, ẹ má gbàgbé àǹfààní tí mo ní bẹ́ńlẹ̀ fún yín o. Àǹfààní ilẹ̀ tí mo ní bẹ́ńlẹ̀, Ìdùnnú Homes, Ìdùnnú Homes and Property, Ìdùnnú Homes and Property. Ẹ gbọ́, ilẹ̀ ti wà lẹ̀ báyìí, wọ́n ń ṣe bónọ́ọ̀sì ọdún lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí. Ìdùnnú Home and Properties, ilẹ̀ tí wọ́n ń tà ní 1.5 million lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀, ó ti di 800,000. Ìdùnnú Home and Property, ilẹ̀ tí wọ́n ń tà ní 1.5 million, bónọ́ọ̀sì ọdún, wọ́n ti ń tà ní 800,000 báyìí báyìí. 800,000 ni wọ́n ń tà báyìí báyìí. Ẹ bá dẹ̀ra plọ́ọ̀tì ilẹ̀ kan, wọ́n á tún fún ní báàgì ráìsì kan. Ẹni bá ra plọ́ọ̀tì ilẹ̀ méjì, wọ́n á fún ní báàgì ráìsì kan àtòróró. Ẹ bá ra éka, yóò gba ráìsì, yóò tún gbẹ ẹran ẹlẹ́sẹ̀ mẹ́rin. Ẹ̀rí pé kò ilé. Ìdùnnú Homes and Property, Ẹ̀pẹ́ at Lagos ní ilẹ̀ yẹn wà. Ìwọ náà gbìyànjú kọ́ dówó pọ̀ pẹ̀lú wọn. Àwọn eléyìí disappoint èèyàn o. Ọlọ́run, gọ́ọ̀bù yìí, àwọn ni wọ́n fún mi o. Gọ́ọ̀bù yìí, ah, mi rò pé mi jẹ́ fáì tó báyìí o. Ọlọ́run, mo dùn o. Yàsín, I want dus, mo dus, I dus dus dus. Nọ́mbà tẹ́ máa pè wọ́n sílẹ̀ lẹ́yìn, Ìdùnnú Homes and Property, Ẹ̀pẹ́ at Lagos nílẹ̀ yẹn wà. Plọ́ọ̀tì kan 800,000, 1.5 million ni wọ́n dẹ̀ ń tà tẹ́lẹ̀. Bónọ́ọ̀sì ọdún ni òtọ́dún bá ti lọ, ilẹ̀ yẹn lè di 2 million o, ó lè di 2 million o. Èmi pẹ̀lú yín náà ìjọba tí Nàìjíríà wà o. Nọ́mbà tá a máa pè wọ́n sí rè 081, ṣé ẹ ti kọ́? 08162362159, 08162362159 or 090 09042850441, 09042850441. Ẹ pè kẹ́ ẹ bá wa dòwò pọ̀ pẹ̀lú ògbólẹ̀ ní kábàámọ̀ burú ọlá ìpínlẹ̀ alukuran. Mo ní mo fẹ́ gbé àwọn mélòó kan wọlé ní TikTok. Ẹ kó gbé wa.
Ọlọ́run má fi bàánú jẹ́ kún. Àmín. Má fi bàánú jẹ́ kún. Ẹ ṣeun. Ẹjọ nípa àwọn náà ti bá mi tẹ̀ yìí. Thank you very much. Bólúwájí Sẹ́mi lóore Abíọ́dún àbúrò ní ṣe fún mi. Nípa àwọn ìdùnnú home and property nìyẹn. Ogun àgbáyé ọmọ mi tó sú ogun àgbáyé ṣé gọ́ọ̀bù ìfìtì mi? Sọfíìtì mi ẹ̀yìn abẹ́ mú mi sí ẹni. Ṣé mo fine? Ẹjọ mo ní di comment Facebook and TikTok. Ṣé mo fine? Ìwálẹ̀yẹ ìyá mi dáadáa. Ogun àgbáyé ni mo mọ̀ mọ́ ó ti tán. Tọ́lọ̀ báyìí ti ní kéèyàn mọ̀ mọ́ kò sí nira nú ayé ẹ̀ mọ́. Ó yẹ Túndé Mohammed àbúrò ní sẹ́yìn. Ẹ lọ gbèjú láti bá àwọn ìdùnnú home and property ẹ lọ bá àwọn dòwò pọ̀ o. Wàláì ilẹ̀ 1.5 ni wọ́n tà ní 800,000 báyìí o. Ọlọ́run ní fi wá sílẹ̀ àbúrò ní ṣe wá. Bákan náà mo kí wa kú múra ọdún Christmas. Ètò kù ní ìsìta àmọ́ fà báyìí ní oúnjẹ kérésì. Oúnjẹ kérésì. Oúnjẹ kérésì jíjẹ ni o. Ètò ni wọ́n fẹ́ wí, ètò ló fẹ́ wí. Oúnjẹ Christmas ẹ jọ̀ọ́ ẹ má gbé fò mí o, ẹ má gbé fò mí o. Bẹ́ẹ̀ gbé báàgì ráìsì fún mi, kérésì náà ni o. Àwọn àfáàní kan bẹ́ẹ̀ létí wọ́n jẹ́ o. Bákan náà gbogbo ayé ẹ má gbàgbé program mọ́lídìí nàbí yìí wa 4 in 1 January 18, January 18 a ṣe mọ̀lẹ́dì ọjọ́ bíi ànábì Muhammad sallallahu alaihi wa sallam ní January 18. A fẹ́ sí mọ́sáàsì ó di méjì, a fẹ́ sílé ó di mẹ́ta, a fẹ́ fún àwọn èèyàn láwọ́ọ̀dù ó di mẹ́rin, a fẹ́ dúpẹ́ pé ojú tí ọ̀tá wa ó di márùn. 5 in 1 January 18 kọ́lá ọjọ́ kọ́ bá wa ṣe. Gbogbo yìí àwọn tágbà lálejò àtàwọn tágbà yẹn lálejò àtàwọn tí wọ́n fọlọ́ tra àwọn pé àwọn fẹ́ bá ní kó ìdùnnú fọ́jọ́ náà, Ọlọ́run kọjọ kó bá ránṣẹ́ ìdùnnú sí yín. Ọlá àpọ̀lá Al-Qur'ani, ọlá àmọ́ṣẹ́ ọlá quwwata illa billah. Olófo ní ọmọ bínú ológo níkìrè ni wọ́n bí mi sí o, bàbá àti wàá pẹ́ pẹ̀lú wọn lónílẹ̀, bàbá àti wàá pẹ́ pẹ̀lú wọn lónílẹ̀ níkìrè o, níkìrè. Èmi lọ́lọ́lùfẹ́ yín ajá tìrì wá sí Ahmad Al-Ghazali eke Komado ọ̀nà òdodo TV fọ́nrán ulama ìrẹ́wọlé ìsọ̀kan àpọ̀mọ́ Ìkirè Èkó yìí ọmọ kan bí ọ̀gá tẹ́bù ọmọ ẹ̀sìn ọ̀fà ayé gbára nù. Èmi ni mo tún jẹ́ bẹ́ẹ̀ kọ̀sáyè fábòsí bí yẹn bá gbé wá yóò á dá padà fún immediately. Ojú òní tiwa àrùn òní ní gbogbo ẹni tẹ́ wà pẹ̀lú wa ní TikTok ní Facebook ní ọlọ́ọ̀bá bí àbùkátà ẹnì kọ̀ọ̀kan wa mọ́ sọ pé àfọ̀ òní sẹ́ o. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ọ̀nà mẹ́ta mo ti ń gba sálárì o. Torí ọ́fíìsì mẹ́ta ni mo ti ń sáàfù. Mo sáàfù ní ọ́fíìsì ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, mo sáàfù ní ọ́fíìsì ká ṣe wáàsí, mo tún sáàfù ní ọ́fíìsì ká ṣàdúà fún yàn. Kọ́rọ̀ máa dà yàn láàmú kéèyàn pé gbà fáà mi ó rí báyìí á bẹ̀ lọ fún un. Dèédé àwọn tọ́lọ̀ ń lò wá fún náà ni wọ́n ń dúpẹ́ fọ́lọ́ lára wa. Ìyá onírùngbọ̀n ẹni ó bò mí lówó fi ṣe mọ́lídìí àfáà mi, nǹkan bí tí ló pè mí àti ẹ̀pọ̀ Ọlọ́run dẹ̀ fi mí ṣe sábàbí fún un. Dídìrín àgbàlagbà ní ni of course olófo ní ọmọ bínú ológo. Gbogbo àwọn tí Ọlọ́run lò Fún wa, àáfò ò lè péré ẹ̀ lólówó. Tá àáfà bá péré ẹ̀ lólówó, ẹ̀ tí ń fún kí lápè wọ́n. Ọlọ́run má dá yín dúró, má dá yín dúró, má bá ní mú yín tẹ̀síwájú inú owó, inú ọlá, inú àlàáfíà, inú àsìkì, inú ìfọ̀kànbalẹ̀, inú gbààyè, inú gbàdúà. Má jẹ́rìí ọ̀tọ̀ tó jẹ́lé lórí ọlá masha Allah la quwwata illa billah. January 18 kọ́nà ọba wá sí ọ̀tá èṣù máa pò fún ìjọ náà, ìbànújẹ́ ọ̀tá owó tó pọ̀ sí i yá ooo. Àwọn alábòsí wọn á tún lulẹ̀ sáyẹn kí wọ́n ti ń lulẹ̀ wọ́n bọ̀ tipẹ́. Ojú òní tí àtẹ̀mí àti àní ṣiṣẹ́ o. Salamu alaykum warahmatullahi ta'ala wabarakatuh.